Ẹni sọ̀kò làṣà ọmọ rẹ̀ àánú o.
Òkú àṣà yìí sì balẹ̀ kó sọ́wọ́.
Ìbọn tó eléwo ló yìnbọn lu àṣà mẹ́ta.
Ee, sinimá titun Àṣà Mẹ́ta o. Òkò àṣà kò balẹ̀ kó sọ́wọ́. Ẹni fojú di wọ́n fojú di kú. Àṣà tó bèrè gbọ́mọdé yẹ fó lọ. Sinimá yìí ní lálejò ó gbóná.
Sinimá titun Àṣà Mẹ́ta. Àwọn àṣà mẹ́ta ni wọ́n ṣe ń fò tí wọ́n ń balẹ̀ dá jìnnìjìnnì bọ́lẹ̀. Àṣà mẹ́ta tí kì í gbóró mọ́ di yẹ. Ilé onílé ẹrù ẹlẹ́rù ni wọ́n ń kó lọ́tọ̀sán tòru ni wọ́n ń jalè. Òkú àṣà kì í balẹ̀ kó sọ wa. Òkú agbófinró ọlọ́pàá tí ó bẹ yí àṣà fún lójú ọ̀run. Àṣà mẹ́ta gbé wiri gàrà ọlọ́ṣà tó gbóná. Agbára ìpapọ̀jù kí ló dé tí kì í fi ń dalógun tó para ilé tajà ń jẹ tó gbẹrù ọ̀nà. Sẹ́lẹ̀ kọ́ ọ̀run fi polówó ikú tẹ́ tẹ́. Àṣà mẹ́ta ni o. Tó fún gbìrì pípa kuruku yá jẹ bá ọ̀nà. BGS Motion Pictures gbélé ìkàlẹ̀ ó yà kí lálá. Crime story tó kọjá fẹnuròyìn. Blockbuster ní suspense inú ẹ̀yí bọ́bọ́.
Gọ̀dọ̀ lábálá, gọ̀dọ̀ lábàbọ̀. Àṣà mẹ́ta.
Àṣà mẹ́ta. Written and produced by Prince Gbadebo Sọ́gbìtàn. The producer of Ibùdó Ìkà. Ẹ̀ẹ́dìlẹ́ka ọlọ́jà obìnrin. Directed by PGS Banana ọgbẹ́ inú. Ọlásùnkànmí Àkànní olóhùn iyọ̀. Lásàgówó oníran bílẹ̀ dá. Tóyìn Oyèdèrán Abẹ́ní àgbẹ̀. Tàfíkà Adéwálé Dìgbòlùjà. Sínú tó bá kọ́lá wọlé Ọlátúbọ̀sún. Àti Sábíọ́lá Tẹ́ńkẹ́. Àwọn Kàlítùlà wà àti Gold. Fúnmiláyọ̀ Adénírẹ̀gùn. Tàfíkà Yẹnwálé Sex Pro. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Àṣà Mẹ́ta. Sọ̀tájú ni sinimá titun Àṣà Mẹ́ta. Àwò tó wọlé.
Ọmọ tí ẹ fi lọ́ọ̀sì fún mi, ẹ tó já ní ẹ̀ pàtì, ẹ já gbà mọ́ lọ, ẹ̀yin náà ò ní sùn. Ẹ̀yin àṣà mẹ́ta, ibi ẹ bá rí ẹ mọ̀ fòṣó, ẹ bá mi bẹ̀.